Everyone, welcome to this new week of grace and mercy. The program is Daily Exegesis, and this new week we shall be talking about how to bear fruit in John 15, verse 1 to 8. The features are what is fruit, the kinds of fruit, achievement of fruit bearing, how to avoid corrupt trees, how to bear much fruit, how to avoid fruit destroyer. As you listen and share, the Lord bless you.
This week, we shall be talking about bearing fruit.
Nínú ọ̀sẹ̀ yìí, A fẹ́ sọ̀rọ̀ nípa síso èso.
How to bear fruit.
Bí a ṣe máa máa so èso.
We shall be looking at what is fruit.
A fẹ́ sọ̀rọ̀ nípa ohun tí èso jẹ́.
Talk about kinds of fruit.
A fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ka èso.
We talk about achievement of fruit bearers.
A fẹ́ sọ̀rọ̀ nípa àṣeyọrí àwọn tó ń so èso.
We want to talk about how to avoid corrupt trees.
A fẹ́ sọ̀rọ̀ nípa bí a ṣe máa máa yẹra fún igi àdìbàjẹ́.
We talk about how to bear much fruit.
A fẹ́ sọ̀rọ̀ nípa bí a ṣe máa máa so èso púpọ̀ sí.
We talk about how to avoid fruit destroyers.
A fẹ́ sọ̀rọ̀ nípa yíyẹra nípa àwọn tó ń ba èso jẹ́.
Then we're going to talk about levels of fruit bearing.
A fẹ́ sọ̀rọ̀ nípa ìka èso.
Let us read Ephesians chapter 5, verse 2.
Ẹ jẹ́ ká wo Éfésù orí 5.
Fruit of our life.
Òun ni èso. Ẹ sì máa rìn ní ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa, tí ó sì fi ara rẹ̀ fún wa ní ọrẹ àti ẹbọ fún Ọlọ́run
Say, walk in love as Christ has loved us and gave himself for us. He gave us like a fruit, like a reward, like a gift to God For a good savor.
ohun dídùn. Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí
Let's go to verse. Yes.
tàbí ojú kòkòrò.
You see that there are some things we should not be doing. Àgbèrè, ìwà èérí, ojú kòkòrò. Yes.
Ṣùgbọ́n àgbèrè àti gbogbo ìwà èérí tàbí ojú kòkòrò kí a má tilẹ̀ dá kí a má tilẹ̀ dárúkọ rẹ̀ láàrin yín mọ́.
So it should not be mentioned among you. So You cannot be a Christian and be involved in ojú kòkòrò and be involved in àgbèrè.
Bí ó ti yẹ àwọn ènìyàn mímọ́.
Bó ti yẹ wá, as it is fitting for good for righteous people. Yes.
Ìbá ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣẹ̀fẹ̀, àwọn ohun tí kò tọ́.
So yes, All these wrong things that comes out of our mouth, our heart, and
Ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́ nítorí ẹ̀yin mọ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ́ ènìyàn tàbí olójúkòkòrò tí í ṣe olùbọ̀rìṣà tí yóò ní ìní kan ní ìjọba Kristi àti ti Ọlọ́run.
Ìpín. Ṣé rí bẹ́ẹ̀ So there is relationship between what we are doing, the fruit that is coming out of our mouth, our heart, and our where we are going.
Ìbáṣepọ̀ wà lára ohun tí à ń ṣe, èso tá à ń so àti ohun tó ń jáde lẹ́nu wa.
So God does not want us to bear bad fruit
Ọlọ́run ò fẹ́ kí a so èso burúkú
because you know that outcomes of our Christian life
torí ó mọ̀ pé àbájáde rẹ̀ òun ni èso tá à ń so.
is the fruit we are bearing. Let's go to verse 10. Ephesians chapter 2, verse 10.
Ẹ sì máa wádìí ohun gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí a bá ń ṣe ohun títa ayé gẹ́gẹ́ bí akọrin tí a dẹ̀ múra ní ìhòòhò wá sí ilé ìjọsìn, tí à ń wọ aṣọ tó fún, tá a dẹ̀ ń dúró síwájú àwọn ènìyàn Ọlọ́run, tá à ń sọ àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ àlùfàǹsá, tá à ń sọ àwọn eré àwàdà, àwọn àwàdà tí ò yẹ kú nínú ilé Ọlọ́run, tí a dẹ̀ ń sọ àwọn ohun tí ò àwọn orí àwọn orin irun tá à ń ṣe, àwọn ìṣe ara wa tí ó ń sọ nípa titayé, tó ń sọ nípa titara.
As a Christian, we are emulating the world. If you are a choir master or choir mistress and you are dressing naked to the church, you are dressing tight fitted, standing before the people of God, speaking slangs, making jokes, comedy that is not healthy, and giving styles, your hairstyles, your body movement that suggest worldliness and suggest carnality. That is a fruit of darkness.
Àwọn nǹkan wọ̀nyí ni èso tí òkùnkùn.
That is a corrupt fruit.
Àwọn nǹkan wọ̀nyí ni èso ìdíbàjẹ́ tí Ọlọ́run ò dẹ̀ fẹ́ nínú ayé wa.
That is not what God wants from you. It is the outcome of the works of God in your heart.
Ó jẹ́ ohun àbájáde ohun tí à ń ṣe nínú ọkàn wa.
Fruit. If you are a Christian and God is working in your heart, there is a fruit that come out of Fruit is the outcome of the working of God in your heart.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe nínú ọkàn wa, ó ní irú èso tí a máa so nínú ayé wa jáde. Èso jẹ́ ohun ìṣe Ọlọ́run tó jáde nínú ayé wa.
So if God is working in your heart, there are some transformation that comes out of you.
Tí Ọlọ́run bá ń bá wa ṣe, ó ní àwọn ìyípadà kan tó gbọ́dọ̀ jáde nínú ayé wa.
There are some changes that come out of you.
Ó ní àwọn nǹkan tó yẹ kó yí padà nínú ayé wa.
There are some progressive progress you make as a Christian.
Ó ní àwọn ìtẹ̀síwájú kan tó yẹ kó wá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
There are some there are some new things that happens to you.
Ó ní àwọn nǹkan tuntun tó yẹ kó ṣẹlẹ̀ nínú ayé wa.
That your expectation will change.
Àwọn ohun tó yẹ ká máa retí máa yàtọ̀.
Your vision will change.
Àwọn ìran wa máa yàtọ̀.
Your purpose will change.
Ohun tí a fẹ́ ṣe máa yàtọ̀.
What is fruit?
Kí ni èso?
It is the result of the brokenness that God carried out in your mature in your nature.
Ó jẹ́ ìbájáde ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé wa.
God will, if God want to use you, God will break you.
Tí Ọlọ́run bá fẹ́ lò wá, Ọlọ́run máa wó wa palẹ̀.
Your nature
Ohun ìṣe ara wa, a ní láti wó palẹ̀ tí a bá fẹ́ ṣe iṣẹ́ Olúwa.
must be broken if you want to fit into the program of God. So it is the fruit is the result of that brokenness.
Èso jẹ́ Èso jẹ́ ìwópalẹ̀ ohun tí à ń sọ.
For Mary Magdalene, for instance, she used to be a prostitute.
A rí gẹ́gẹ́ bí Mary Magdalene, Ó jẹ́ aṣẹ́wó.
She used to have demons in herself.
Ó ní ẹ̀mí òkùnkùn lọ́pọ̀lọpọ̀.
But when God finished working on her, she became a disciple.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ṣiṣẹ́ àṣeparí nínú ayé rẹ̀, ó di ọmọ ẹ̀yìn Jésù.
She was the first. She was the first apostle.
Ó jẹ́ àpọ́stélì àkọ́kọ́.
She received the Holy Spirit.
Ó gba ẹ̀mí mímọ́.
She preached the gospel.
Ó bẹ̀rẹ̀ sí ní wàásù nípa ti Ọlọ́run.
She take care of the saints.
Ó bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ènìyàn mímọ́.
She bring out the image of Christ.
Ó mú ẹwà jáde nínú ayé rẹ̀.
She was the first person to even see Jesus Christ after the resurrection.
Ó jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ rí Ọlọ́run nígbà tó jíǹde.
That is a fruit of brokenness.
Ìyẹn ni èso ẹni tí a wó palẹ̀.
Number three, it is the result of your surrenderedness,
Ẹlẹ́kẹta, ó jẹ́ èso ohun tí a ti pé a ti yọ̀ǹda ayé wa pátápátá.
your submissiveness, your humility before God.
Wípé a ti wóra wa palẹ̀. Wípé a ti tẹríba níwájú Ọlọ́run.
If you are surrendered to God, if you are submissive to God, if you are humble before God, then God, there will be fruit that come out of your life.
Tí a bá fi ayé wa fún Jésù, tí a bá ti wóra palẹ̀ fún Ọlọ́run, tí a bá ti tẹríba fún Ọlọ́run, nígbà yẹn náà ni èso rere máa jáde nínú ayé wa.
Any fruit that come out of your life as a result of your surrenderedness,
Ohun èso tó bá jáde nínú ayé wa gẹ́gẹ́ bí àbájáde ipa ti fayé wa lẹ̀ fún Jésù, ipa ti yọ̀ǹda wa, ipa ti tẹríba fún Ọlọ́run, ó dájú pé ìyẹn gangan ni èso.
submissiveness, your humility, surely, surely that is a fruit. What is fruit?
Kí ni èso?
It is the proof that you are yielding to the words of God.
Ó jẹ́ ẹ̀rí pé o ti ń gbọ́, o ti ń ṣe ìṣe ti Ọlọ́run.
It is a proof that you are yielding to the laws of God.
Ó jẹ́ ẹ̀rí pé o ti ṣe ohun ti tọlọ́run.
It is a fruit. It is a proof that you are yielding to the commandments of God.
Ó jẹ́ ẹ̀rí pé ò ń gbọ́ ti àwọn ohun tí Ọlọ́run ti fi kalẹ̀ fún wa.
So when somebody is yielding to the laws of God,
Tí àwọn ènìyàn bá tẹ́tí sí Olúwa, tí a bá ń gbọ́ àwọn ohun tí Ọlọ́run ti fi kalẹ̀ fún wa láti ṣe, tí a bá ń gbọ́ sí ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe, àwọn èso kọ̀ọ̀kan máa jáde nínú ẹ̀.
when somebody is yielding to the commandments of God, when somebody is yielding to the laws of God, there are some fruits that come out of your life. Such fruits are what we are talking about.
Irú àwọn èso wọ̀nyí, òun ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
What is fruit?
Kí ni èso?
It is the evidence of Christ's presence in your life.
Ó jẹ́ ẹ̀rí ìwàláàyè Ọlọ́run nínú ayé rẹ.
When Jesus is in your life, there are some things that come out of you.
Nígbà tí Jésù bá wà nínú ayé ẹ̀, ó ní àwọn nǹkan tó máa jáde nínú ayé ẹ̀.
All those things that come out of you are the fruit of presence of God in your life.
Gbogbo àwọn tó ń jáde yẹn, òun ni èso nípa ìwà Ọlọ́run nínú ayé rẹ̀.
So when we're talking about fruit bearing, is the outcome of God's presence in your life.
À ń sọ̀rọ̀ nípa síso èso. Òun ni iṣẹ́ Ọlọ́run nínú ayé wa.
Is the outcome of God's working in your life.
Òun ni ìbájáde iṣẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀.
Is the outcome of your surrenderedness before God.
Òun ni ìbájáde pé a ti jọ̀wọ́ ayé wa fún Jésù.
Is the outcome of your submissiveness before God.
Òun ni ìbájáde pé a ti tẹríba fún Jésù.
Is the outcome of your humility before God.
Òun ni ìbájáde pé a wọ́ra palẹ̀ níwájú rẹ̀.
Is the outcome of brokenness before God.
Òun ni ìbájáde pé a ti wó wa kalẹ̀.
Is the outcome of the Spirit of God working in your life.
Òun ni ìbájáde pé ẹ̀mí Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé wa.
Fruit bearing is very important.
Ní síso èso, ó jẹ́ ohun pàtàkì.
Let's go to Titus chapter 3, verse 14.
Ẹ jẹ́ ká lọ sí Títù.
Yes. Titus chapter 3, verse 14. You cannot but bear fruit as a child of God.
A ò lè ṣe kí a má so èso gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
There is no way you can do it without bearing fruit.
Kò sí bí a ṣe fẹ́ ṣe láì so èso.
Because people are expecting you to bear fruit.
Torí pé àwọn ènìyàn ń retí wa láti so èso.
God expects you to bear fruit.
Ọlọ́run retí wa láti so èso.
The fruit that you bear are the pointer to the fact that you are a child of God.
Àwọn èso tí à ń Òun ni ó ń jẹ́ kó yé wa pé àwa gangan ni ọmọ Ọlọ́run.
And if you bear another kind of fruit, it will point to the fact that another thing is working in your life.
Tí a bá dẹ̀ so èso tí ò ṣe tiwa, ó máa jẹ́ kó yé wa pé nǹkan míì ti ṣiṣẹ́ nínú ayé wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
But as a child of God, you have to make sure that you are bearing fruit that become like a child of God.
A ní láti máa so èso tó jẹ́ ti tọlọ́run.
Yes, Titus 3:14.
Kí àwọn ènìyàn wà pẹ̀lú sí, kí àwọn ènìyàn wọ́n wà pẹ̀lú sì kọ̀ láti máa ṣe iṣẹ́ rere
So he said that kí àwọn ènìyàn wà pẹ̀lú kọ́kọ́ láti máa ṣiṣẹ́ dáadáa. Our people should learn to do good works.
Iṣẹ́ rere fún ohun tí a kò lè ṣe aláìní. Kí wọ́n kí ó má bàa jẹ́ aláìléso.
So the good works that That our people should learn to do good works
Wípé kí wọ́n kọ́ láti máa ṣe ohun rere
in which you cannot but deny and agree that this is truly the works of God in their life.
tó jẹ́ pé a ò lè ṣe láì gbà pé òun gangan ni iṣẹ́ Ọlọ́run.
As a child of God, there are some good things you have to learn to do.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó ní àwọn nǹkan rere tó yẹ ká máa ṣe.
According to that Titus chapter 3 verse 14,
Ó sọ wípé kí àwọn ènìyàn wà pẹ̀lú sì kọ̀ láti máa ṣe iṣẹ́ rere fún ohun tí a kọ́
we must learn it. You see that we must learn to do good works.
tí a kò lè ṣe aláìní.
And the good works that you are learning are the one that has been written already before from heaven.
Àwọn ohun tá a dẹ̀ kọ́ yìí tó jẹ́ ohun rere jẹ́ ohun tó ti wà lákọsílẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run.
God has already prepared some good works for us.
Ọlọ́run gangan ti ṣètò wọn sílẹ̀.
And we have to learn to be doing it.
A dẹ̀ ní láti kọ́ láti máa ṣe wọ́n.
By so, we shall truly be the child of God that we are called to be.
Láti ìgbà yẹn, pẹ̀lú ìyẹn a máa lè jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́.
The Lord help us in Jesus' name.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
We continue tomorrow by the grace of God.
A máa tẹ̀síwájú lọ́la.
See the screen for our details.
Ẹ jẹ́ ká wo ojú ẹ̀rọ wa. Ẹ jẹ́ ká wo ohun tá a ti kọ sílẹ̀.
Our number is 080
Nọ́mbà wa wà bẹ́ẹ̀ 080
3434 7468.
3434 74 6.
I am Pastor Isaac Oluwawemimo.
We are reaching you from Love of Cornerstone Covenant Church. God bless.